Nínú ìtàn ìṣèjọba ilẹ̀ Nàìjíríà, a ò tí ì rí ìjọba tó burú tó ti Buhari yìí o, Gómìnà Ortom ló sọ bẹ́ẹ̀. Pẹ̀lú bí ìjọba Ààrẹ Muhammadu Buhari ṣe ń kógbá sílé tí ìjọba tuntun yóò bẹ̀rẹ̀ sí í ṣàkóso ètò orílẹ̀-èdè yìí, Gómìnà Samuel Ortom ti ìpínlẹ̀ Benue tó ti lóun kò ní yéé máa sọ̀rọ̀ tako ìyànjẹ àti ìṣèjọba tí kò bá dáa. Ọkùnrin yìí ti nàka àléébù sí ìjọba Buhari. Ó ní ìjọba tó burú jáì jù nílẹ̀ Nàìjíríà ni, ó sì yẹ kí wọ́n sọ ọ́ kàn lójú pé àsìkò rẹ̀ kò dáa, nítorí òun ló kó gbogbo ìlú sínú ìyà tí wọ́n wà báyìí. Ortom sọ̀rọ̀ yìí nílùú Makurdi tí í ṣe olú ìlú ìpínlẹ̀ náà lásìkò tó ń ṣí olú iléeṣẹ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò Benue State Community Volunteer Guards, BSCVGS. Ó ní Buhari gbé ilẹ̀ Nàìjíríà látòkè, ó sì sọ wọ́n di ẹni ilẹ̀ pátápátá nípasẹ̀ ètò ọrọ̀ ajé àti ètò ààbò tó rí báṣabàṣa. Ó ní inú òṣì àti gbèsè làwọn èèyàn ilẹ̀ yìí ti ń yíra, àti pé àsìkò ìjọba rẹ̀ tó lóun yóò gbógun ti ìwà ìbàjẹ́ gan-an ni ìwà àjẹbánu wá gbilẹ̀ jùlọ. Ortom ní òun ṣiṣẹ́ lábẹ́ ìjọba Jonathan, ìlú kò sì le koko bíi ti Buhari yìí, nítorí gbogbo iṣẹ́ dáadáa tí ìjọba Jonathan gbé ṣe ni Buhari ti dàrú. Ó ní kò sẹ́ni tí kò mọ bí ìlú ṣe ń dùn yùgbà láyé Jonathan, gbogbo nǹkan téèyàn sì ń rí owó rà lówó pọ́ọ́kú nígbà náà ló ti di góòlù nígbà tí Buhari dórí àlééfà. Ó ní àmọ́ iye tí owó náírà sí owó ilẹ̀ òkèrè jẹ́ nígbà náà sí ti ìsinyìí. Mo kàn fẹ́ káwọn ọmọ Nàìjíríà gbé àsìkò ìjọba méjèèjì wò síra wọn ni, kí wọ́n wáá wo iye ọdún tí ìjọba Buhari ti fi sọ wá dèrò ẹ̀yìn. Ohun tó ń ká mi lára jù ni pé nínú ìtàn ìṣèjọba ilẹ̀ Nàìjíríà, a ò tí ì rí ìjọba tó burú tó ti Buhari yìí. Ó ní ìjọba Buhari ò rí nǹkan kan ṣe sí àwọn tí wọ́n ń gbé òbítíbitì owó, ṣùgbọ́n àwọn olè kéékèèké tí wọ́n ń jí adìyẹ tàbí búrẹ́dì ni wọ́n ń fi ọ̀pá wọn ẹ̀wọ̀n ọlọ́dún gbọọrọ fún. Ààrẹ tún wá ń sọ fún wa pé àwọn màálùú tóun fẹ́ sìn lòun fẹ́ lọ gbájúmọ́ ní kété tóun bá kúrò níjọba. Ṣé ká wáá sọ pé torí èyí ni kò ṣe lè bá àwọn Fúlàní darandaran tí wọ́n ń hùwà ìkà wí bó ṣe yẹ ni? Ìwà ìkà lèyí sáwọn ọmọ Nàìjíríà o, Ortom ló sọ bẹ́ẹ̀. Ó sọ̀rọ̀ síwájú sí i pé lóòótọ́ làwọn ti gba ẹ̀bẹ̀ Buhari nígbà tó ń tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà, ṣùgbọ́n ó ní ìyẹn kò sọ pé kí wọ́n má jẹ́ kó mọ̀ nípa ìwà ìbìkítà rẹ̀ lórí àwọn èèyàn orílẹ̀-èdè yìí tó ti sọ sínú ìyà. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.